Ìjà tó ń lọ nínú ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ó mà tún ti gbọ̀nà tuntun yọ pẹ̀lú bí àwọn igun olóyè Ayọ̀ Adébánjọ bí wọ́n ṣe ṣe ìpàdé tiwọn ní ìlú Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn ní àná tí í ṣe ọgbọ̀njọ́ oṣù kìíní ọdún 2024 tá a wà yìí, tí wọ́n sì kéde wípé olóyè Ayọ̀ Adébánjọ òun ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re o, àwọn kò mọ ẹlòmíì, àti pé kábíyèsí ọba Ọládìpọ̀, kábíyèsí Ọládìpọ̀ Ọláìtàn òní igbákejì bàbá náà. Ẹ rántí pé lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá, ẹni ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ṣe ìpàdé nílé olórí ẹgbẹ́ náà tẹ́lẹ̀, olóyè Reuben Fásọ̀rántì ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ ni wọ́n yọ olóyè Ayọ̀ Adébánjọ gẹ́gẹ́ bí olórí, tí wọ́n sì yọ ọba Ọládipúpọ̀ Ọláìtàn náà kúrò ní ipò igbákejì olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbé ìgbìmọ̀ àwọn àgbà kalẹ̀ níbi tí olóyè Reuben Fásọ̀rántì ti jẹ́ alága, tí olóyè Ayọ̀ Adébánjọ jẹ́ igbákejì ẹ̀, ṣùgbọ́n tí wọ́n yẹ̀yẹ́ olóyè Adébánjọ pé wọ́n ti gba agbára kúrò lọ́wọ́ ẹ̀, tí agbára sì ti padà sọ́wọ́ Reuben Fásọ̀rántì. Ṣá o, ní àná ọjọ́ Ìṣẹ́gun, ìyún ọgbọ̀njọ́ oṣù kínní tá a wà yìí, ẹni ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí àwọn olóyè Ayọ̀ Adébánjọ máa ṣèpàdé ní ilé olóyè Ayọ̀ Adébánjọ ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn ní kẹ́nikẹ́ni má ṣe dá àwọn bàbá Fásọ̀rántì lóhùn o. Wọ́n ní olóyè Ayọ̀ Adébánjọ òun sì ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re táwọn mọ̀, àti pé ọba Ọládipúpọ̀ Ọláìtàn òun ní igbákejì bàbá náà. Èyí tó wá ṣe pàtàkì tó ṣe kókó jù ẹni ìkéde tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re máa ṣe fún gbogbo ọmọ Yorùbá lórí ètò ààbò tó ti mẹ́ẹ̀ báyìí, pàápàá àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkìtì láìpẹ́ yìí, níbi tí wọ́n ti pa àwọn ọba méjì, Onímọ̀jọ tìlú Ìmọ̀jọ Èkìtì, ọba Ọlátúnjí Olúṣọlá, àti Ẹlẹ́sùn Ẹ̀sùn Èkìtì, ọba Babátúndé Ògúnṣọlá, tí wọ́n tún jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá, olóyè Philip Aivoji, tí wọ́n jí òun náà gbé lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá ké sí gbogbo ọmọ Yorùbá o, wọ́n lásìkò ti tó báyìí, wọ́n ní ẹ máa dira o, kó ní kálukú lọ dira báyìí. Ó ní bí wọ́n bá kọlù yín, ẹ kọlù wọn, bá bá pa yín, ẹ pa wọ́n. Wọ́n níbi tí ọ̀rọ̀ dé báyìí, kò sí nǹkan òfin kan tó máa ní kéèyàn lajúlẹ̀ kí wọ́n pa òun tàbí jí òun gbé. Wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá báyìí ká lọ wá nǹkan ìṣọ́ra àti ìdáàbòbò, kí wọ́n sì dáàbò bo ara wọn. Yàtọ̀ sí olóyè Ayọ̀ Adébánjọ àti ọba Ọládipúpọ̀ Ọláìtàn tó wà níbi ìpàdé náà, àwọn míì àgbàlẹ̀ Yorùbá míì tó tún wà ńbẹ̀ ní sẹ́nẹ́tọ̀ Fẹ́mi Òkúnròmù, olóyè Ṣọlá Ẹbíṣẹ́ni tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ náà, sẹ́nẹ́tọ̀ Gbẹ̀ngà Kàkà, olóyè Ṣùpọ̀ Ṣóníbàrẹ̀ àti Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ tó jẹ́ alukoro ẹgbẹ́ náà báyìí.